Sowọ́pọ̀ ká lè gb'Odùduwà ga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa ló gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú ògbó tí wọ́n máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébe òsì, àdìmú bàbá yọ.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kàgé kò lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Gbogbo olólùfẹ́ Koiki Media, ẹ káàbọ̀ sí orí ètò ìròyìn tó jáde láti inú ìwé ilẹ̀ wa tó jáde fún ti ọjọ́ ìní tí í ṣe ọjọ́ 26 oṣù kọkànlá ọdún year 2024. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media pé ẹ káàbọ̀ sí orí ètò yìí tí ẹ ti máa rí wa wò gẹ́gẹ́ bí ẹ ti máa ń rí ti èdè Gẹ̀ẹ́sì wò ní orí ìkànnì wa yìí, níbi tí a ti máa mú ìròyìn tó jáde ní inú ìwé ìròyìn ilẹ̀ wa tí a ti máa mú wá sí etí ìgbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti wí pé kí etí wa má di sí ohun tó ń lọ nínú ìlú Nàìjíríà tí gbogbo wa mọ̀ sí ìlú tí wọ́n so wá papọ̀ by fire by force. Ṣùgbọ́n ìròyìn ní amúwálé ti àárọ̀, ìròyìn tó jáde láti inú ìwé ìròyìn ilẹ̀ wa náà ni àmúwá. Ẹ jẹ́ ká máa wọnú agbami ètò lọ fún ti tàárọ̀ yìí. Ní lákọ̀ọ́kọ́ ní ìwé ìròyìn tó jáde ní inú ìwé ìròyìn ilẹ̀ wa ní fún ti ọjọ́ tèní, ìjọba àpapọ̀ ti ní kán sọ ibùgbé epo tí a mọ̀ sí refinery tí ń bẹ ní Port Harcourt àti eléyìí tí ń bẹ ní Kaduna, Wípé kán gbé lé ọwọ́ aládàáni lọ́wọ́ àti eléyìí tí bẹ ní Warri, wípé kán gbé sí ọwọ́ aládàáni. Ẹni tó jẹ́ olùbádámọ̀ràn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń bá gbogbo èèyàn sọ̀rọ̀, tí ń jẹ́ Sunday Dare, ó ti bá gbogbo èèyàn sọ̀rọ̀ wípé gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ṣe báyìí láti sọ ẹ̀ka ilé epo di ti aládàáni kò ṣẹ̀ sí láti pé kí nǹkan kó dùn ó dáa. Ó ní gbogbo ẹ̀bù ìfọpo tó wà ní Warri, Kaduna, láti pé kán bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ fún ti aládàáni. Ó tẹ̀síwájú nínú ìròyìn náà, ó ní láti lè tẹ̀síwájú, ó ní láti gbé fún aládàáni láti pé kí epo di gbayamukali inú ìlú Nàìjíríà. Àwọn ìgbésẹ̀ tí wọ́n ń ṣe báyìí láti sọ ẹ̀ka náà di ti aládàáni. Ó ní kò ṣe àṣẹ̀yìn kí nǹkan dùn, kí nǹkan dáa. Ẹ má bínú sí wa, gbogbo olólùfẹ́ wa. Wọ́n ní àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó nígbà tí àwọn ará ìlú tí wọ́n bẹnu àtẹ́ lu ìròyìn náà wípé síwájú ni àwọn nǹkan kan ti lọ ní ọdún 2021, wípé tí ọ̀rọ̀ bá rí báyìí, wípé kán sọ di ti aládàáni, wípé kò ní mú nǹkan gidi kan wá, tó jẹ́ pé ohun tó jẹ́ pé dúkìá tó jẹ́ pé ti ìjọba ni ó ní. Tí ẹni náà, ẹni tí ó bẹnu àtẹ́ lu ìròyìn tá à ń sọ yìí náà ni pé ẹni tí ó ti fẹ̀ kan jẹ́, tó ti fi ẹ̀kan jẹ́ ọ̀gá àgbà fún aládàáni náà rí. Nínú ìròyìn náà tó tún fojú lóde fún títí ọjọ́ èní nínú ìwé ìròyìn Punch ní ilé ìgbìmọ̀ aṣòfin ìlú Nàìjíríà ni ó ti ń béèrè ìbéèrè ní ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún owó tabua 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 kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fi léde wípé wọ́n fẹ́ lọ yá lórí owó ọ̀yà yẹn tí wọ́n ń béèrè fún yìí. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ní báwo ló ṣe jẹ́ tí wọ́n á fi tún máa béèrè fún owó ọ̀yá tí wọ́n tún ní àjọ tí ń powó wọlé sí àpò ìjọba tí wọ́n sọ dá mímọ̀ wípé owó tí wọ́n pa wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà ó lé ní tírílíọ̀nù ní oṣooṣù. Nígbà tí wọ́n wá bẹnu ètò wa tẹ̀síwájú, wọ́n ní ìdí owó náà ni pé láti lè fi sọ́pọ̀tì, láti lè fi kín owó tí wọ́n fẹ́ fi ṣe ètò ìṣúná 2025, tí owó náà tó dẹ̀ jẹ́ tírílíọ̀nù tó lé ní tírílíọ̀nù. Ẹ má bínú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Alága fún ìgbìmọ̀ àjọ tí rí fún owó tó ń wọlé sí àpò ìjọba Nàìjíríà, Adédèjì, ó sọ wípé owó tí ìjọba Nàìjíríà ń pa lé ní tírílíọ̀nù ó lé ní ẹ̀sùn ní tírílíọ̀nù náírà. Ọdún year 2024 ni wọ́n ti pa owó kan tí owó rẹ̀ ṣe tàbùà tàbùà. Zacch Adédèjì náà ló tẹ̀síwájú wípé owó tí wọ́n pa yìí ó lé ní 1.5 trillion naira. Bákan náà Tí ó sì jẹ́ pé ó fẹ́ ju àfojúsùn ti tẹ́lẹ̀ tí ó lé ní bílíọ̀nù 70 tó jẹ́ ₦70 billion tí wọ́n fi léde ní ọjọ́ Ajé, nígbà tí àwọn kan tó jọ jókòó lẹ́ẹ̀rín ìgbìmọ̀ aláṣẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ Nàìjíríà ní ẹ̀ka ètò ìnáwó àti àpapọ̀ Nàìjíríà, ètò ìṣúná àfojúsùn ti 2025 sí 2027. Àjọ tí ń powó wọlé sí àpò ìjọba yìí náà ni wọ́n gbé àgbésíta ọ̀tọ̀ọ̀tọ̀ síwájú ìgbìmọ̀ náà fún ti àbá bí wọ́n ti ṣiṣẹ́ sí ní ọdún 2024 ní ti abẹ́ ètò ìṣúná ẹnìkọ̀ọ̀kan wọn. Owó tí wọ́n fojú sọ́nà láti pa wọlé nínú ètò àbá ìṣúná tó ná ní tírílíọ̀nù 49 fún ti ọdún 2025, wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀, ṣùgbọ́n nípa ti àgbésíta àti owó orí tí ìjọba ń pa nípa ti ètò ẹ̀kọ́ ni ó kọ́kọ́ ṣáájú ní dédé àkókò yìí, tí olúkálùkù dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọminú bí owó àfikún ṣe bá owó iléèwé nínú ìlú Nàìjíríà. Wọ́n ní owó tí ó wọlé tí ń ṣe ti owó orí, ó jẹ́ tírílíọ̀nù ó lé ní tírílíọ̀nù 4 náírà ẹ̀sún 7 náírà lélẹ̀ tí wọ́n ti rí báyìí. Nípa ti owó orí ti ètò ẹ̀kọ́, bílíọ̀nù ní 70 náírà ní tírílíọ̀nù 1 ó lé ní ẹ̀sún ₦5 trillion ni wọ́n ti pa wọlé sí ní inú Nàìjíríà, tí wọ́n sọ pé wọ́n ti pa ju ti 70 bílíọ̀nù 4 náírà lọ. Ju gbogbo ẹ̀ lọ, ₦19.4 trillion ní owó ọdún tó àfojúsùn fún ọdún 2024. Nígbà tí ó fi di òpin oṣù kẹsàn-án tí a wà yìí, ó túmọ̀ sí pé àfojúsùn tí a wà yìí, ó túmọ̀ sí pé yóò jù bẹ́ẹ̀ lọ ní ìgbà tí ọdún yóò fi parí. Ju gbogbo ẹ̀ lọ, owó tí ìjọba fi ojú sí, àwọn tí ojú ibi tí wọ́n fojú sí, àwọn ti rí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ yìí pé kí ló dé tí wọ́n fẹ́ tún fẹ́ fi lọ yá owó míì. Nínú ìwé ìròyìn The Punch ní ìwé ìròyìn tí à ń sọ yìí tí ó gbé ìjókòójókòó kò sí. Ẹ káàbọ̀ padà. Ìròyìn tó kàn ní ìròyìn tí ètò ìdìbò tó lọ ní ìpínlẹ̀ Ondo ní àìpẹ́ ní kòpẹ́kòpẹ́ ní àjọ aláàbò civil defence tí a mọ̀ ní ààbò ẹlẹ́ṣọ́ ààbò civil defence, wọ́n ti fi ohùn léde tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de wípé létò ìdìbò tí ó lọ ní ìpínlẹ̀ Ondo náà ní kòpẹ́kòpẹ́ ní láti san owó àjẹmọ́nú wọn, pẹ̀lú gbogbo bí ètò ìdìbò náà bí ó ṣe ti wáyé, bí ọjọ́ tó ti ń lọ sí ọjọ́ 10 báyìí, ní àwọn tí wọ́n ju 6,000, 6,000, 6,000 ẹ̀ṣọ́ NSCDC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ohùn léde wípé kí ìjọba wípé kí wọ́n sọ owó mọ̀dámọ̀dá wọn tí a mọ̀ sí owó àjẹmọ́nú. Wọ́n ní a ṣe àṣìṣe tí wọn ò ní fún wa ní owó tí ó jẹ́ ẹ̀tọ́ wa. Wọ́n ní ṣèbí ẹ ti dìbò tí ẹ ti gba certificate tó tí ẹ ti dẹ̀ ti gba certificate yín, tí ẹ dẹ̀ fún wa ní owó mọ̀dámọ̀dá wa tí a mọ̀ sí owó àjẹmọ́nú. Wọ́n ní wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn. Àwọn tí wọ́n kó lọ fún ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti sọ pé kí wọ́n sọ owó àjẹmọ́nú wọn, pẹ̀lú bí wọ́n ti ń sọ pé àwọn tí wọ́n jẹ́ 6,000, 6,000, àjọ civil defence náà ni wọ́n pẹ̀lú àwọn tó wá láti ìpínlẹ̀ tó súnmọ́ ìpínlẹ̀ Ondo State, Ọ̀ṣun, Èkó, Delta, Èkìtì, tí wọ́n pẹ̀lú àwọn agbófinró tí wọ́n kó lọ sí ìpínlẹ̀ Ondo. Àwọn tí inú ń bí náà ni wọ́n ti bẹ̀ sí sọ pé kán má dá orúkọ wọn o, kó má di pé wọ́n á tún padà tún máa gbógun tì wọ́n ní ọjọ́ iwájú. Súnkẹrẹ fàkẹrẹ tó ń dé bá ètò láti gba owó mọ̀dámọ̀dá náà ní pé àwọn àjọ ọlọ́pàá wọ́n ti gba títí wọn lọ́wọ́. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀, wọ́n ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ó ní agbára fún wọn láti lè bọ́ ẹbí wọn ní àsìkò yìí, wípé kí wọ́n san owó wọn fún àwọn o, pé kì í ṣe ohun tó yẹ kó wáyé pàápàá. Ọ̀kan tí wọ́n ní owó àjẹmọ́nú tí ìdìnà ti ń bá náà, gbogbo wọn tó kópa lépa ti ìpínlẹ̀ Ondo nígbà tí wọ́n ṣe ètò ìdìbò lé agbọn ti àwọn ti civil defence, àwọn tó jẹ́ akẹgbẹ́ wọn tó jẹ́ ọlọ́pàá ni tí wọ́n ti gba tiwọn. Ṣé ẹ mọ̀ pé ètò ọrọ̀ ajé kò ṣẹnure, torí pé ibi ẹni tí ìṣúra ẹni bá ti wà, ibẹ̀ ni ẹni máa ń wá sí. Báwo ni wọ́n á ṣe sanwó àwọn kan tí wọ́n ti ní san tiwọn? Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa bẹ̀ ọ̀gá àgbà wa pátápátá kí wọ́n san owó wa. Tí wọ́n fẹ́, ẹ bá fẹ́ ka ìwé ìròyìn náà síwájú bó ṣe jáde síta, inú ìwé ìròyìn Punch náà ni a ti rí ìròyìn tá à ń sọ. Eléyìí tó tún wà níbí, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ètò ẹgbẹ́ òṣèlú PDP, ó ti kọ̀wé fún sí àjọ elétò àdìbò wípé kán sì gbé ìgbésẹ̀ ní kánkán láti ṣe ètò ìdìbò tó jẹ́ 17 ní ìpínlẹ̀ aṣòfin fún ní ìpínlẹ̀ fún àwọn tí wọ́n diwọ́ papọ̀ mọ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers láti ṣe àtúndì ìbò ipò wọn tó ṣòfò ní Ilé ìgbìmọ̀ aṣòfin wọn. Nínú ìwé náà tí wọ́n kọ, wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ ní kánkán ní kíámọ́sá láti ṣe ètò ìdìbò sí ìjókòó 27 ní Ilé ìgbìmọ̀ aṣòfin ìjókòó wọn tó ṣòfò pẹ̀lú ìtẹ̀lé abala ìwé òfin ìwé ìròyìn Nàìjíríà wípé tí àwọn aṣòfin kan bá gbé ìgbésẹ̀ láti lọ sínú ẹgbẹ́ òṣèlú míì, gbogbo àlàkalẹ̀ ètò yìí ló ti ń bẹ nínú ìwé òfin wípé wọ́n á máa pàdánù ìjókòó wọn lélẹ̀ tí àwọn ń fẹ́ ní àjọ elétò ìdìbò ti ń tàpá sí ìwé òfin Nàìjíríà.
Èyí tí ó jẹ́ pé wọ́n fínúfíndọ̀ tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú náà tán fi sílẹ̀, tí wọ́n dẹ̀ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ìmíì, wípé wọ́n ti pàdánù ààyè wọn o, wípé ohun tí wọ́n fi máa ń pe orúkọ olùdíje ránṣẹ́ sí àjọ elétò ìdìbò láti lè fi wípé wọ́n fi orúkọ àwọn náà ṣọwọ́ sí àjọ elétò ìdìbò nínú ìjì ọmọ oyè tí wọ́n wà. Ó ní kí wọ́n jẹ́ kí wọ́n dìbò yan ẹlòmíì. Ìwé ìròyìn tí ẹ ti máa rí ìwé ìròyìn náà ní gbogbo ìwé ìròyìn tó jáde ní ilẹ̀ wa fún ti àárọ̀ ti tèmi. Lórí ti ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó ni a ti rí ìròyìn tí a fẹ́ mú wá sétí ìgbọ́ ẹ̀yin ará ìlú nísìn. Ẹni tí ó ti kúrò nípò tó ti lọ ní ìpínlẹ̀ Ẹdó tí a mọ̀ sí Gómìnà Obaseki ní àjọ EFCC ti sọ wípé wọ́n á wádìí rẹ̀, wípé wọ́n máa wà ní àjọ EFCC, orúkọ ẹ̀ ti wà lára wọn tí àjọ EFCC máa wá ṣe ìwádìí ẹ̀ nípa ìjẹgúdújẹrá àti gbogbo ohun tí ó ṣe tó kù díẹ̀ káàtó nípasẹ̀ owó níná, wípé àwọn ríròyìn ṣe àkójọpọ̀ ìròyìn náà wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí tí ipa owó ìná, ìfowóránṣẹ́, ìfowóṣèjọba, wípé gómìnà ìpínlẹ̀ Ondo tí ó dáwọ́lé lára àwọn iṣẹ́ agbaṣẹ́ṣe tí àwọn tí gómìnà gbéṣẹ́ náà fún ni wọ́n sọ wípé wọ́n á fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹni tó gbé ìjọba kalẹ̀ ní láì kòpẹ́kòpẹ́ tó lo ọdún 8 ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó, ó ti sọ fún àjọ EFCC náà fún ara rẹ̀ pé kó fi páńpẹ́ òfin pé kó fi gbé òun lẹ́yìn ìgbà tí òun bá kò ní ọ́fíìsì. Ẹni tí ó ṣẹ̀ gba ipò lé ọwọ́ rẹ̀, Monday Okpebholo, ni ó ti gbé ìgbìmọ̀ ẹlẹ́nu 14 kan dìde lélẹ̀ tí wọ́n ṣe ìwádìí àti àyẹ̀wò lérí ìwádìí àti ohun tó jẹ́ ti ará ìlú tó ń bẹ ní àkàtà gómìnà Obaseki. Ní kò pẹ́ kò pẹ́ ni wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn kan nípa àwọn tí wọ́n bá tó bá gómìnà àná ní ìpínlẹ̀ Ẹdó tí wọ́n bá ṣe ìjọba. Ẹni tí ó jẹ́ aṣíwúrò owó ìpínlẹ̀ náà nínú ẹ̀ẹ́dẹ́gbẹ̀gbẹ̀ owó tí wọ́n lọ yọ nípa ti pasẹ̀ rẹ̀ ẹni náà, ìwé owó ìṣúra ti Ẹdó ní gbèdéke kékeré. Obaseki ni ó ti ṣàlàyé wípé òun ò bẹ̀rù ẹni tó bá tó òun ò bẹ̀rù, wípé ẹrù ò bodò ti tòun, wípé òun ò bẹ̀rù wípé kí EFCC má ṣe ìwádìí òun nítorí pé òun ò nẹ́bọ lẹ́rù. Gómìnà tẹ́lẹ̀ náà ó ní òun fún ara òun ló lọ bá àjọ EFCC wípé òun náà rèé o, òun tó wọ́n ń wá lélẹ̀, wípé kán sì ṣe ìwádìí ti tòun, wípé lásìkò tó ń de gómìnà ìpínlẹ̀ Ẹdó wípé kán ṣe ìwádìí òun. Ó ní ẹni tó ṣe ọ̀rọ̀ náà léde ni pé ẹni tó ṣe ọ̀rọ̀ náà léde, ó ní kó má dárúkọ òun lé àjọ EFCC. Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe fowó ṣiṣẹ́ ló jáde síta nínú ìjọba Obaseki. Lóòótọ́ wọn ti bẹ̀rẹ̀ sí ní so mọ́ orúkọ rẹ̀ pé òun náà ló kówó náà jẹ, ṣùgbọ́n ìròyìn náà ti jáde ní ẹ̀ka ẹlẹ́ka-jẹ̀ka. Tẹ́ ẹ bá fẹ́ kà á, ìwé ìròyìn The Punch náà ni ẹ ti máa rí ìròyìn náà tó gbé jáde. Nínú ìwé ìròyìn Vanguard tó jáde ní ti tàárọ̀ ti tòní ní eléyìí wà, níbi tí Sẹ́nẹ́tọ̀ Enyinnaya Abaribe Lẹ́ni tó ń ṣojú ìpínlẹ̀ Abia tó ti ń sọ̀rọ̀ lánàá wípé ó ní òdodo ọ̀rọ̀ kò ní kó má sọ òun wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnikẹ́ni kò yọjú sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àbí kò tiẹ̀ mú ìwé kankan wá wípé àwọn fẹ́ ra ọkọ̀ òfurufú fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀, ó ní ṣebí ilé ààrẹ ni wọ́n ra ọkọ̀ òfurufú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Pẹ̀lú bí wọ́n ṣe ra ọkọ̀ ojú òfurufú, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tako ọ̀rọ̀ náà wípé wọ́n fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ sínú ebi tí ó ń pa ará ìlú, tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ láti lọ ra ọkọ̀ bàálù náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún Báyọ̀ Ọ̀nànúgà ṣáájú ló ti kọ́kọ́ ṣe lálàyé wípé ẹ gbọ́, kì í ṣe wípé àwọn ra ọkọ̀ ojú òfurufú fún ààrẹ, bíi pé àlòkù ọkọ̀ tí wọ́n tún ṣe ni àwọn lọ rà ní. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àwọn èèyàn bá ń ṣe àlàyé wípé irú ìgbésẹ̀ tí wọ́n gbé láti pé kí wọ́n lọ ra ọkọ̀ òfurufú tí wọ́n dẹ̀ wá sọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin dá bíi pé àwọn ò tilẹ̀ wá wúlò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní gbẹnu àtẹ́ lu Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni pé àwọn ò wúlò fún nǹkan kan, bíi pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, láti pé tí ilé ààrẹ bá kọ̀ ti fi ìwé kan ṣọwọ́ sí wọn, bẹ́ẹ̀ ni wọ́n á kọ̀ fi òǹtẹ̀ jọ́. Ní ohun tó ní ṣe papọ̀ ní ara ọkọ̀ ojú òfurufú, sẹ́nítọ̀ náà sì kópa tó kópa ní orí ìmáwòrán kan lórí ètò ìṣúná ti ìlú. Ó ní tí ìjẹ́jẹ́ mọ̀ wípé wọn ò mú ìwé ìbéèrè kankan wá sí ọ̀dọ̀ wa kó tó wípé iléeṣẹ́ ààrẹ lọ ra ọkọ̀ bàálù náà. Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípa ohun tí wọ́n ní tí ó rọ̀ mọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àwọn mọ̀ èyí tó ní ṣe papọ̀ fún àwọn nǹkan kan tí wọ́n taari sí ọ̀dọ̀ wọn, wípé ó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé ọ̀rọ̀ lórí ìkùnà wípé tó Ilé Ìgbìmọ̀ Aṣòfin o, a fẹ́ lọ ṣe eléyìí o, wípé wọn ò sọ fún wọn o, wípé bẹ́ẹ̀ ni wípé ilé iṣẹ́ ààrẹ wọ́n ti ń dá ṣe ìjọba wọn ni o. Nínú ìwé ìròyìn tó tún jáde fún ti ilẹ̀ wa ní òwúrọ̀ ẹ̀, ìlú tí ò bá sófin, wọ́n ní kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti lérí wípé ní àwọn iléèwé tí ń bẹ jákèjádò gbogbo ilẹ̀ Nàìjíríà tí ó jẹ́ ti iléèwé tí ìjọba dá kalẹ̀, pàápàá jùlọ àwọn iléèwé Unity College. Ó ti rí wípé Ọmọkọ́mọ tó bá lu ojúgbà rẹ̀ tàbí tó bá ṣe ẹnìkejì rẹ̀ léṣe, tàbí ó lu ẹnìkejì rẹ̀ tàbí ó ṣe é léṣe, ni pé irú ọmọ bẹ́ẹ̀ wọ́n dá dúró ní iléèwé náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó ń ṣe àmójútó àwọn ilé ẹ̀kọ́ tí í ṣe ti ìjọba, ó ti ṣàlàyé pé àwọn akẹ́kọ̀ọ́ kákẹ́kọ̀ọ́ tí wọ́n bá rí tó bá jẹ̀bi ìmáa tàbùkù lu ojúgbà rẹ̀ báyìí tó yọrí sí ṣíṣe ẹnìkejì rẹ̀ léṣe, wípé wọ́n mú ìdádúró bá ní àkókò péréte kó tó di pé ó padà sí iléèwé ẹ̀kọ́ náà ní iléèwé ìjọba. Ẹnikẹ́ni tó bá ṣe ẹnìkejì rẹ̀ tó ń bẹ̀ sí fìyà jẹ nílé ẹ̀kọ́ náà, wípé wọ́n dá dúró sí iléèwé ilé ìgbé bàbá rẹ̀. Ìjọba ọ̀gá àgbà Nasiru Gusau, níbẹ̀ ni lẹ́nu ẹ̀ ni wọ́n ti rí ìròyìn tí ìròyìn wá sí etí nípa ìwàkuwà kan tí àwọn kan láàárín àwọn akẹ́kọ̀ọ́ túlẹ̀ wípé wọ́n ń gbógun síra wọn, wípé wọ́n ń bára wọn jà, wípé wọ́n tún ń tàbùkù ara wọn. Nísinsìnyí, ilé iṣẹ́ tí ń rí sí ètò ẹ̀kọ́ ní ìjọba Nàìjíríà wípé òun yóò gbé ìgbésẹ̀ akin. Ó wá ṣàlàyé síwájú wípé àwọn ò ní máa tẹ́wọ́ gbà ní iléègbé àwọn ní oṣù kejìlá ọdún tí a wà yìí, wípé kí wọ́n dá àwọn akẹ́kọ̀ọ́ bíi 13 kan dúró nínú ẹ̀sùn wípé wọ́n náwó ní ìtàbùkù ojúgbà wọn ní ilé ẹ̀kọ́ girama ní ìpele àkọ́kọ́ ní SS1 ní Unity College tí ń bẹ ní ìlú Enugu, níbi tí mínísítà fún ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá tó pa láṣẹ wípé ẹ dá wọn dúró ní ẹnu ètò ẹ̀kọ́ wọn láti lè ṣe ìwádìí ní orí ọ̀rọ̀ náà. Ọmọ tí ẹ bá fi sí iléèwé ìjọba, pàápàá jùlọ Unity College tó jẹ́ ti ìjọba àpapọ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ń tàbùkù ẹnì kejì àbí ó ṣe ẹnìkan léṣe, ó ní wọ́n fi ránṣẹ́ sí àwọn òbí rẹ̀ ní o, wípé kò dẹ̀ wá ní ọjọ́ tí wọ́n pè padà. Ìyẹn jáde síta ní ti àárọ̀ ti tòní. Gbogbo ìwé ìròyìn ti tàárọ̀ ló gbé ìròyìn náà. Nípasẹ̀ ìwé ìròyìn tó gbé jáde ní ọ̀sẹ̀ tó kọjá yìí pé wọ́n ti fi páńpẹ́ òfin gbé arákùnrin kan tí ń jà fún orílẹ̀-èdè Biafra tí a mọ̀ sí Simon Ekpa. Nípa bí wọ́n ṣe gbé wọ́n ní ètò ẹ̀fìdímọ́lé tí ń ṣẹlẹ̀ ní apá ilẹ̀ Biafra náà ní ètò ìfìdímọ́lé tí wọ́n máa ń ṣe ní ọjọ́ ajé náà ni kò dáwọ́ dúró, tó tún tẹ̀síwájú ní àná ọjọ́ ajé, tí níbi tí ìbọn ti ń dún lákọ lákọ, níbi tí àwọn ọmọ ológun ọwọ́ 14 tí wọ́n ti ṣiṣẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wákò pẹ̀lú àwọn agbébọn kan ní lábúlé Umashima tó wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Anziala Àríwá ní ìpínlẹ̀ Abia. Nínú ìwé ẹ̀ṣọ́ aláàbò èyí tó ti gbé nǹkan ìjà ogun tó dé sí ìletò náà ní nǹkan bíi dédé agogo 6 àárọ̀, nígbà tí wọ́n ṣe àfojúsùn àwọn agbébọn Níbi tí wọ́n fara pamọ́ sí níbi odò kan tí ó ń bẹ ní agbègbè náà. Nínú ọ̀rọ̀ tí ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú ẹ̀ tó sọ fáwọn oníròyìn, ó ní àwọn ọmọ ológun tí wọ́n rí náà, wọ́n ní ó pọ̀ púpọ̀. Gbogbo àwọn oríta tí ó ṣe kókó ní tó ṣe pàtàkì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀ ní lákọlákọ ní àárọ̀ àná, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tí gbogbo àwọn tí ń gbé agbègbè ọ̀hún, tí ọ̀rọ̀ wá di bí ó lọ bí ó lọ yá mi, tí gbogbo ènìyàn sì ń fi ẹsẹ̀ fẹ́ wípé àwọn tó ń bẹ nínú ilé gan ṣe ni wọ́n tilẹ̀kùn mọ́ rí nígbà tí wọ́n ń gbòòrò ìbọn tí ń lọ lákọlákọ, tí ń dún, tó ń dún lọ́tùn lósì, níbi tí ìbọn ti ń dún lákọlákọ lẹ́ẹ̀rín àjọ ọmọ ológun Nàìjíríà àti àwọn tí wọ́n ń jà fún orílẹ̀-èdè Biafra náà, wípé ṣùgbọ́n àwọn ò ní àkọsílẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà wípé bóyá ẹnikẹ́ni bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ológun tàbí ìjọba ìpínlẹ̀ Abia ni wọn ò gbé àkọọ́dẹ kankan síta wípé bóyá ó ní ẹnikẹ́ni tó sọ ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n gómìnà Abia Alex Otti ló bóde tó sọ wípé gbogbo ohun tí wọ́n bá gbà ni àwọn yóò fi fún un láti lè wá gbòdẹ́kun fún gbogbo àwọn tó tí a mọ̀ sí agbébọn náà tí wọ́n ń hu ìwà ìbàjẹ́, tí wọ́n ń dá wàhálà ńlẹ̀ ní. Ṣe mọ̀ pé láìpẹ́ ni wọ́n ṣe ìkọlù sí àjọ vigilante tí wọ́n sì dáná sun ọkọ̀ wọn, tí wọ́n pa àwọn kan pẹ̀lú bí wọ́n ṣe mú Simon Ekpa yìí. Ìjẹ́ ẹ mọ̀ pé ìjẹ́ ọ̀rọ̀ ẹ jókòó, ẹ jókòó, ẹ fìdí mọ́lé, ó tì ń tẹ̀síwájú ní àná. Gbogbo àwọn èèyàn náà ni ó fìdí mọ́lé wọn ní àná, tí gbogbo ìwé ìròyìn tí à ń kà ní ó jáde ní gbogbo ìwé ìròyìn tó jáde nínú ìwé ìròyìn ilé wa láàárọ̀ yìí. Nínú ìròyìn tó jáde síta ní àárọ̀ ti tòní náà látútù rí eléyìí tá a fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣàlàyé wípé ohun tí òun ti dánwò ló ti ju ti àwọn tí ó ti ṣe ìjọba síwájú ṣáájú òun lọ. Àwọn méjì tí wọ́n jẹ gómìnà tí kí òun tó jẹ gómìnà tó ti dárúkọ Rauf Arẹ́gbẹ́ṣọlá àti Oyètọ́lá, ó ní òun ti ṣe jù wọ́n lọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà, Adémọ́lá Adélékè, ní ọjọ́ Ajé ló ti wípé ìjọba òun wípé ó ti pín owó kan tí oye rẹ̀ tó lé ní bílíọ̀nù 47 náírà, owó tó jẹ́ àjẹmọ́nú fún ìjọba ìfẹ́ ìjọba fún òṣìṣẹ́ ìjọba tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Látìgbà tí òun ti wà ní ipò yìí tóun ti ń ṣe ìjọba ní oṣù kọkànlá ní ọdún 2022, wípé tí tòun ti ju ti àwọn tí ó ti jẹ gómìnà síwájú síwájú òun bíi Arẹ́gbẹ́ṣọlá àti Oyètọ́lá, wípé àpapọ̀ tí wọ́n nígbà tí wọ́n ṣírò ẹ̀ papọ̀ ó jẹ́ bílíọ̀nù 26 ní ẹ̀sùn náírà, ₦4.4 billion, lẹ́ẹ̀rin ọdún 12 ni àwọn yẹn fi ṣe tiwọn, wípé òun dẹ̀ ti san bílíọ̀nù 53 náírà ní àkókò péréte tí òun wà ní ipò, tó dẹ̀ ju ti àwọn méjèèjì tí wọ́n ti ṣe gómìnà síwájú ti tòun yìí tó jù wọ́n lọ. Nígbà tí ó sọ̀rọ̀ níbi ètò kan ní ìlú Òṣogbo, Níbi tí wọ́n ti ń fi ìwé ìsanwó ìwé ẹ̀rí tó lé ní bílíọ̀nù 9 náírà fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n ti dá owó jọ nípa owó tí wọ́n rí owó tí wọ́n rí yọ ní àsùnwọ̀n wọn ní ìgbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi owó sọ̀wédowó tó fi ń lé wọn lọ́wọ́ lọ́wọ́n tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun àti ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti Adeleke. Ó ṣàlàyé, ó ní ìfarajìṣe ìjọba òun láti wá ìpèníjà fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì. Nígbà tó ń sọ̀rọ̀ lórí owó àwọn òṣìṣẹ́ tó ṣiṣẹ́ fẹ̀yìntì lásìkò ìjọba rẹ̀ tí ń lọ lọ́wọ́ ẹ̀, ó ní gómìnà àná owó tó ń san yìí nígbà tó fi di ọdún 2023 ló jẹ́ ₦17.15 billion. Nígbà tí Oyètọ́lá, nígbà tí owó tí òun san nígbà tí ó fi di ọdún 2022 ló di bílíọ̀nù 17.3 náírà. Àpapọ̀ owó yìí tí ẹ bá wá ṣírò rẹ̀ ló jẹ́ bílíọ̀nù 26 àti ₦4.4 billion láti bí ọdún 12 lọ tí àwọn méjèèjì tí wọ́n jìjọ jọjọ lò. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọdún 2 péré ni ìjọba òun sì lò, tí owó tí òun dẹ̀ ti san náà tí ó ti ju ti ọlọ́dún 12 lọ tí òun ti sọ fún gbogbo òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Ó wá tẹ̀síwájú, ó ní eléyìí túmọ̀ sí wípé ìjọba òun ó ṣe ju àwọn tí àkọ́kọ́ yìí lọ ti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé òun ti ṣe jù wọ́n lọ ní ìjọba tí ìjọba APC ṣe fún ọdún 12 ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn míì tí ó tún jáde ní àárọ̀ ti tòní ni a ti rí ìròyìn kan tó jáde síta tí gbogbo ẹgbẹ́ òṣèlú tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ti ń sọ wípé wọ́n fẹ́ parapọ̀ láti gba ara wọn ńlẹ̀ nínú ìjọba tí ń bẹ ní òde tí ìjọba tí wọ́n kó sí. Ẹgbẹ́ òṣèlú alátakò náà ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wípé wọ́n sì máa gbìyànjú láti gbara wọn nínú ẹgbẹ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹnìkan tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Ọ̀kàngà, òun ni wọ́n fi ojú ọ̀rọ̀ náà tí ó fi léde. Ó ní ọ̀rọ̀ ti kúrò níbi tí ọ̀rọ̀ dé dúró, yálà bóyá ẹgbẹ́ òṣèlú dúró, ẹgbẹ́ òṣèlú PDP dúró bí alátakò wípé òun ò ṣe tán, wípé ẹgbẹ́ míì ti ṣe tán o láti yọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ tó fi ìgbà kan jẹ́ agbẹnusọ fún olùdíje fún ẹgbẹ́ òṣèlú PDP Nínú ètò ìdìbò ní ọdún 2023, Alhaji Atiku Abubakar Sowunmi, nígbà tó ń sọ̀rọ̀, tó ń ṣe àfilọ́lẹ̀ fún nípa ẹgbẹ́ alátakò tuntun náà, tí ó jẹ́ ẹgbẹ́ kan tí ó tún jẹ́ ọ̀nà kan láti lè mú ìgbédìde bá ọ̀rọ̀ ìjọba. Nígbà tí ó ń fi òǹtẹ̀ lù ú, ó ní ìgbésẹ̀ tuntun yìí àwọn ń bẹ́ńbẹ́ o, wípé àwọn sì lè fi àtìlẹ́yìn sí i. Lára àwọn tó jẹ́ olóṣèlú All Progressives Grand Alliance, nígbà tí yóò fi tó ọdún tí ń bọ̀ tí yóò fi pín sí bíi méjì, ó ní ẹ rí àwọn ìsopọ̀ ẹgbẹ́ òṣèlú èyí tó ní agbára púpọ̀ púpọ̀ nínú ìlú Nàìjíríà. Ó ní wọ́n fẹ́ wo gbogbo nǹkan láti gba orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ó ní kí wọ́n sowọ́ papọ̀, kí wọ́n lè dúró gbọ́n bí ẹgbẹ́ alátakò. Ó ní nígbà tí òun ń sọ̀rọ̀, ẹni tó ń sọ̀rọ̀ láti ilé ní ìlú abínibí rẹ̀, èyí tí í ṣe ẹgbẹ́ Ìdíàjọ Ìkẹngà, òun ló bá sọ̀rọ̀. Ó ní ẹgbẹ́ òṣèlú PDP ó ti já ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ alátakò, wípé wọn ò lè dúró láti wípé kí wọ́n kọjú àwọn tí wọ́n ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹgbẹ́ alátakò ń bọ̀ tí yóò dìde. Ó ní nítorí pé wọn ò rí ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí eléyìí tí ó lè gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ńlẹ̀. Ẹni tó jẹ́ adelé àpapọ̀ náà ni wọ́n ní ó ti ń gba ìbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú náà. Ìwé ìròyìn tí à ń kà ní ó jáde nínú ìwé ìròyìn Vanguard tí tó jáde ní ọjọ́ ìní ní ìwé ìròyìn ilé wa. Àìgbẹ́dọ̀ ìmíì náà ní tó tún jáde tó ní àìgbẹ́dọ̀ ẹ fẹ́ jẹ ìyálóde ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má ṣe o, nítorí pé ohun tí à ń pè ní ìyálóde, oyè tó ní agbára ni, oyè tó jọjú ní ilẹ̀ Yorùbá. Kì í sì ṣe eléyìí tí àákọ́ni kan lọ jẹ pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ. Àìgbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ lọ o. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Olúbàdàn ti ìlú Ìbàdàn ni wọ́n ti sọ pé àwọn tí wọ́n ń pèrò láti fi ẹnìkan jẹ ìyálóde ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kólúkálukú kó lọ ti ọwọ́ ọmọ rẹ̀ kó lọ ti bọ aṣọ. Wọn ò gbọ́dọ̀ ṣe irú ẹ̀. Ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìlú Ìbàdàn ní ọjọ́ Ajé ni wọ́n ti kéde wípé wọ́n ti kìlọ̀ wípé wọ́n fẹ́ jẹ ìyálóde ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ohun tí àwọn kan kó jọ ní ó ní kán lọ mọ̀ wípé ohun tí wọ́n ń ṣe yìí kò bófin mu, kò bófin jọ ní ìjọba ìpínlẹ̀ Ìbàdàn lẹ́ẹ̀rín lọ́balọ́ba. Níbi ìpàdé kan níbi tí Olúbàdàn, níbi tí ìpàdé kan tí Olúbàdàn Ọba Owólabí tí wọ́n darí ní ìpínlẹ̀ Ìbàdàn. Olúbàdàn nínú àtẹ̀jáde kan ní ó ti fi ọ̀rọ̀ jáde nínú lé ẹnu agbẹnusọ akọ̀ròyìn bàbá náà. Ó ní àwọn tí wọ́n fẹ́ fi ìyálóde òun náà jẹ tí òfin ò dá mọ̀, tí kò fi bóde òfin jọ. Ó fi sọ wípé ìpàdé tí wọ́n ti gbé ìgbésẹ̀ ló wáyé ní wákàtí 2 níbi tí àwọn ọmọ ìgbìyàn ní ìlú Ìbàdàn tí wọ́n ti kópa, tí ó sì náwó gómìnà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, Ọ̀tún Olúbàdàn ti Ìbàdàn, Ọba Rasheed Ládọjà Tajudeen Ajíbọ́lá, Ọ̀tún Balógun ti Ìbàdàn náà, Ọba Kọ́láwọlé ti Adébọ́lá, Ọba Ìdí Oyèwọlé Fọ̀kọ̀, Balógun ti ilẹ̀ Ìbàdàn, Ọba Olúbùnmi Dàda, Aṣípa ti ìlú Ìbàdàn, Ọba Abíọ́dún Kọ́ládàísí, Aṣípa Balógun ti ilẹ̀ Ìbàdàn ti Dáúdà, Ọba Lásìs Ẹ̀kẹrin Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Hamidu Ajíbádé, Ọba Balógun ti ìlú Ìbàdàn, Akeem Mobalaji Adéwọyè. Wọ́n ní àwọn tí wọ́n ń bẹ ní ibi ìpàdé òun náà, ìpàdé lọ́balọ́ba náà bákan náà ló wá ké sí èyíkéyìí ẹgbẹ́kẹ́gbẹ́ onípòjìpò tó bá sọ wípé òun fẹ́ fi ìyálóde ti ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ, kólúkálukú kó ṣẹ́ra ró, àti pé kò sí oyè kankan tí wọ́n gbọ́dọ̀ tún fi jẹ, nítorí pé wọ́n ní wọ́n ti mú ọjọ́ Àlàmísì, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún yìí ní gbọ̀ngàn Mápó ní ìlú Ìbàdàn. Wọ́n ní kí ẹnikẹ́ni kó má tẹ̀síwájú láti jẹ oyè kankan, kí àlàáfíà kí ó lè tẹ̀síwájú ní ìpínlẹ̀ àlàáfíà. Wọ́n ní àwọn tó ń gbé ìgbésẹ̀ ni wọn ò ro ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n jẹ́ olókoòwò tí ìyálájé ìyálájà tí wọ́n ti pọ̀ jù ní ẹ̀rín wọn, tí wọ́n sọ wípé àdàgbà àwọn tó ń pògèdè tí wọ́n rò bóyá ọba Olúbàdàn ò mọ̀ wípé àwọn ti mọ̀ láti ààfin ọba Olúbàdàn wípé àwọn kan ni wọ́n fẹ́ lọ gbé ìgbésẹ̀ náà. Ẹnikẹ́ni tí wọ́n bá fi jẹ ọba ní ààfin Olúbàdàn, irú ẹni bẹ́ẹ̀ àwọn ò ní dá mọ̀. Wọ́n ké pe àwọn tó jẹ́ babalọ́jà ìyálájé nílùú Ìbàdàn láti wípé kán má fi àyè gba ẹnikẹ́ni láti máa dabarú àti máa fi ọ̀rọ̀ oyè kan tàn yín jẹ àbí kán wá fi ẹnìkan kán fi tàn yín jẹ, láti fi ẹnìkan kán fi jẹ oyè káràkátà ní ìlú Ìbàdàn, nítorí pé ìròyìn táwọn gbọ́, àwọn ti gbọ́, àwọn ti mọ bó ṣe ń lọ wípé àwọn fẹ́ lọ jẹ ìyálóde ti Ọ̀yọ́ State. Oyè lálóde, oyè ilẹ̀ wa ni, kì í ṣe oyè tí wọ́n lè máa fi ṣeré, kì í ṣe ṣeréṣeré mọ́dé o. Ẹ jọ̀wọ́ ẹ̀, oyè ìyálóde olílùú jìlú ló nílẹ̀ ló lóyè tí wọ́n jẹ, àmọ́ ti ìyálóde yìí ẹ má tẹ́rí sí o. Ẹ fẹ́ mú kà, ìwé ìròyìn The Punch ló mú ìròyìn náà jáde sí etí ìgbọ́ wa létí tàárọ̀ ẹ̀. Bákan náà ni ìròyìn náà kan ó fi léde ní àárọ̀ ti tòní. Ó ní àjálù ọkọ̀ tí ó ṣẹlẹ̀ ní Delta, ọkọ̀ ojú omi, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké kan àtàwọn míì tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Èyí náà ń bẹ ní inú ìwé ìròyìn tó jáde ní ìwé ìròyìn ilẹ̀ wa létí ti àárọ̀ yìí. Wọ́n ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan gbógun ti àfikún owó tí àjọ NNPC, tírílíọ̀nù tó lé ní tírílíọ̀nù náírà tí àjọ NNPC Wọ́n fẹ́ fi kún ọ̀rọ̀ owó orí ìrànwọ́ orí epo. Bẹ́ẹ̀ ni àjọ EFCC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní, ẹ má bínú sí àjọ.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ̀rọ̀ wípé.
Koiki Media. Koiki Media, we bringing the work closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sọ́lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey come closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey come closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí gbogbo bí àdánwò wọn pẹ̀tẹ́ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa ló gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tí wọ́n máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́mọ gidi bọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, sáwa ní bàbá.
Àtúnpèrègèdè. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn ní oko lára ni. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o. Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta. Àdúró tán, àtúnpèrègèdè. Koiki Media, we bring you one closer to your doorstep. Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.